Aláròye máa wí o.
Obìnrin yìí jọmọ gbé ńìlọrin, ó tà á fáwọn tó ń fọmọ ṣòwò ẹrú làbújá. Akóló iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ Kwara ní abiyamọ kan, Mariam Isaac, tó tún jẹ́ aláboyún wà báyìí. Níṣẹ́ ló lọ́ọ́ jí ọmọdébìnrin kan, Ramotalahi Abdulwahab, ẹni ọdún 14 gbé lágbègbè Òkèlèlè sí Dàda nílùú Ìlọrin. Nígbà tí àṣírí rẹ̀ tú tí wọ́n mú un tó sì béèrè ibi tó tọ́jú ọmọ ọlọ́mọ ọ̀hún sí, ó ní ọ̀nà ọmọ náà ti jìn, ó láwọn ti tà á láti fi ṣòwò ẹrú nílùú Àbújá tí í ṣe olú ìlú ilé wa. Gẹ́gẹ́ bí àwọn mọ̀lẹ́bí Ramotalahi ṣe wí, wọ́n ní lọ́jọ́ Àìkú Sannde, ọjọ́ 23 oṣù kẹfà ọdún 2024 yìí ni àwọn lọ síbi ètò ìgbéyàwó kan táwọn sì lérò pé ibẹ̀ ni Ramotalahi náà lọ, ṣùgbọ́n tí ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ rárá. Wọ́n ní láti ọjọ́ Àìkú Sannde, ọjọ́ 23 oṣù yìí ni Mariam ti jí Ramotalahi gbé pamọ́ tí ó sì ti ra iye rẹ̀ débìí pé ọmọ náà kò lè sọ̀rọ̀ mọ́. Àwọn kan lára mọ̀lẹ́bí ní àwọn rí Ramotalahi nígbà tó wàá kó ẹrù rẹ̀, ṣùgbọ́n kò sọ̀rọ̀ sí ẹnikẹ́ni. Gbogbo ìgbìyànjú ìyá àti bàbá ọmọbìnrin yìí láti ṣe àwárí rẹ̀ ló já sí pàbó. Aláròye gbọ́ pé àwọn kan náà ta àwọn òbí ọmọ náà lólobó pé àwọn kan sọ pé àwọn kẹ́ẹ́fín ọmọbìnrin yìí pẹ̀lú ọmọ tó jí gbé ọ̀hún, ṣùgbọ́n gbogbo akitiyan wọn láti wá ọmọbìnrin náà rí ni kò sèso rere. Lọ́jọ́ Ìṣẹ́gun Tíṣídẹ̀ẹ́, ọjọ́ 25 oṣù kẹfà ọdún yìí ni wọ́n rí Mariam tí wọ́n sì fẹ̀sùn kàn án pé ó jí ọmọ gbé, ṣùgbọ́n níṣẹ́ ló yarí pé òun kò mọ nǹkan kan nípa ọmọ náà tó sọnù, tó sì ń ṣépè burúkú lé ara rẹ̀ lórí. Lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 16 oṣù kẹfà ní ọwọ́ ọlọ́pàá tẹ afurasí ọ̀daràn yìí tó sì jẹ́wọ́ fún àwọn agbófinró pé lóòótọ́ lòún gbé ọmọ náà fún ìyá kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Ìyá Ọ̀fà, tí ìyá náà sì ti fi Ramotalahi ránṣẹ́ sí Àbújá. Nígbà tí àwọn ọlọ́pàá pe obìnrin tí wọ́n fọmọ ránṣẹ́ sí nílùú Àbújá, ìyẹn ní kó bóun fi ẹgbẹ̀rún lọ́nà 25,000 25,000 naira ránṣẹ́ kó tóó di pé wọ́n máa rí ọmọ náà gbà padà. Títí di ìgbà tí à ń kóròyìn jọ, àhámọ́ ọlọ́pàá ni Mariam ṣì wà níbi tó ti ń ṣàlàyé ohun tó sún un débi ìwà ọ̀daràn náà táwọn ọlọ́pàá sì ń wá Ìyá Ọ̀fà. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn fún iléeṣẹ́ Aláròye Online Television. Akin Akínníyì ló kà á sétígbọ̀ọ́ yín.